Dàmà o torí ayé fẹlẹ́. Ilá òfura ilá kọ́ lórí o, ìkan òfura ìkan bá wẹ̀wẹ̀ jẹ. Gbogbo ayé káyé ká wáyé ká má fura o. Ìfura ló gbà gbà lọ́mọdé lágbà ẹ máa ń fura. Ẹ fura everybody kẹ́ ẹ fura. Ẹ fura everybody kẹ́ ẹ fura. Ẹ fura bàrí fọ́kì kẹ́ ẹ fura. Ẹ fura everybody kẹ́ ẹ fura.
Ẹ fura everybody kẹ́ fura. Ẹ fura everybody kẹ́ fura. Pàǹsá fura pàǹsá jáná. Àjà fura rárá àjà já. Ẹ̀yin kúlẹ̀ lọ́tà.
Òdídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà. Tá a bá wá jòǹgbé, ẹ má jẹ́ á jòǹgbé. Gbogbo pákáleke tìmí lulẹ̀ fùrọ̀ dán-in. Èsìn ọ̀bà tétéèté. Ògbórí ìyá tàka sọ́mọ. Àtòrí dúdú bọ́ sórí pupa. Ìwọ lọkọ akátá, ọkọ rèké. Òwò sùnsùnsùn ṣàdélébọ̀ lóore. Àní ntọ́mọ̀gé ń fẹ́. Àwòrò ǹsoṣò. Àwòhun ló mọ̀ ṣẹ́jú. Ìwọ ò lè sùn kíyà mọ̀ pó náà ò sì sùn. Wọ́n wá ń pọ́n ọ. Wọ́n lò strọ́ǹgì. Wọ́n ń pè ọ́ lọ́kùnrin mẹ́ta. Inú rẹ̀ sì ń dùn. Obìnrin méjì, obìnrin mẹ́ta nìwọ bá lò pọ̀ lóòjọ́. Ìpà ń para rẹ̀, ó sì lóun ń pajá. Ikú ń bẹ ní kọ́lọ́fín ara obìnrin tí ń pani. Ó sì bẹ́ kinní kan wò kó o tó rárí wọ̀. Ìlú tó ṣókùnkùn tẹ́nìkan ì sì tànà wọ̀. Bóyá ejò ni wà ń bẹ̀ǹbẹ̀ ni àbá kéèké ẹnìkan ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti rìnrìn àjò sí ló ti rìnrìn àjò lọ sílùú ọ̀hún tí wọn ò sì padà bọ̀, tí wọn ò padà bọ̀. Àlọ́ ńlá rí, ẹnìkan ò sì rábọ̀ wọn. Ibi wọn bá wáyé, ibẹ̀ náà ni wọ́n gbà padà lọ sọ́run alákejì. Àsámọ̀ mi lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ Fura. Ó wá dá lórí Ifá Olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín igbákejì òrìṣà. Ìwájú ọpọ́n Ifá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n Ifá ọgbọ́, olùmúlọ́tún ọlọ́kànràn lósì, àrùn ọpọ́n ìta ọ̀run Akínwọ̀nú ọ̀la ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ lójúde Olúyọ̀lé. N ò ní fibi péré, n ò sì ní fìrè pébi, bẹ́ẹ̀ ni n ò ní fòlòlò fọhùn. Iṣẹ́ tó lódùmarè bá rán mi iná ni wọ́n jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ẹ̀fúra ní DNC Radio. Àlá mi wá lé fùrù gbàgbó. Àlá mi lọ́sẹ̀ yìí ó lé fùrù gbàgbó lórí ètò Ẹ̀fúra. Ó lé lórí àdùnmọ́dẹ́ẹ̀kẹ́. Omi térété tí ń bẹ lágbèjì ara. Eré gèlè ẹ̀sìn àbómú ńlá pàkọ́lé ntẹ́lẹ́dùà ní a sọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ yìí. Tá a yànnàná, tá a pìyàmọ́, tá a sì pa bìyàbìdún rẹ̀ gẹ́gẹ́ bí Olódùmarè ti ní a fi síra wa létí, ká fi gbára wa nímọ̀ràn, kọ́lọ́hún ọba fúnra ara rẹ̀ ó sì wá fi là wá lóye lórí ètò Ẹ̀fúra. Ǹjẹ́ ẹ wá kú déédéé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ẹ̀fúra ní DNC Radio káàkiri gbogbo àgbáńlá ayé. DNC Radio, ẹ̀rọ agbágbé tí ń bẹ lórí ayélujára, ìlú Dallas lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibẹ̀ ní DNC Radio ti ta, ibẹ̀ ní DNC Radio ti ta gbòǹgbò, tẹ́ka rẹ̀ sì tàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. www.distinctradio.com lẹ́tì máa gbọ́ wa látòrí wẹ́bsáìtì wa DNC Radio. Àtúnbẹ̀ lórí iTunes, a wà lórí TuneIn app, à ń bẹ ní BlackBerry World, a sì wà lórí Android. Tó bá wá ṣe wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ní wàràǹṣeṣà tá a lè pè ní on the go ńlẹ̀ fẹ́ máa gbọ́ wa, 857-232-0137 ìní nọ́mbà tẹ́ pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Tẹ́ bá ti pè 857-232-0137 látòrí fóònù yín tààràtà lẹ́ kọ̀nẹ́ẹ̀tì pẹ̀lú DNC Radio, tẹ́ sì máa fètò Ẹ̀fúra ṣàgbéjì ara. Ààyè ń bẹ fún gbogbo ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá àti gbogbo ẹ̀yin olókoòwò kéékèèké láti wá ṣèpolówó iléeṣẹ́ yín tàbí ṣèpolówó ọjà yín ní DNC Radio. Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n sì ti gbọ́n pa iléeṣẹ́ yín. Ẹ̀yin promota tẹ́ ẹ fẹ́ ṣe ṣóò, tẹ́ ẹ gbólórin wá, ẹ wá kábàá yín ṣèpolongo. Ọ̀pọ̀ èrò yanturu ẹni ó sì yàgò bí ẹ ti fẹ́ ṣe sóò yín, tẹ́ sì jèrè rẹpẹtẹ. Kì í ṣàgbára ayé, kì í sì ṣàgbára oògùn. Àdéhùn àárín àwa àtọ̀lọ́hùn ọba ni. Elédùà ló sọ wípé Gbogbo ń táwa bá dá sí ní DNC rédíò, ó ti di dandan ká sí Ọlọ́run ọba ó kúrí rẹ̀. Kún fáyà kún ń nípìnlẹ̀ tí DNC rédíò dúró lé lórí. Psalm 1 ló sì fọkàn wa balẹ̀ wípé igi tá a gbìn sétí ipa odò ní DNC rédíò, ó sì ń so èso rẹ̀ jáde lákòókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Gbogbo ohun tí bá ń ṣe, gbogbo ohun táwa bá ń ṣe ní DNC rédíò ni ó sì máa ṣe déédéé. Wà ló jẹ́ ó jẹ́ wípé ìbà Ọlọ́run nìkan ṣoṣo làwa ó máa ṣe lórí ètò Ẹ Fura. Ọlọ́run ọba, ìbà rẹ o. Àtúndé lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ Fura. Ọ̀yá, ẹ̀tún wàá pàdé, ẹ̀tún wàá pàtẹ ọgbọ́n, ẹ pàtẹ ẹ̀mọ̀. Olódùmarè, ẹ wá pàtẹ òye lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ Fura.
Ọgbọ́n àtòyè sọ kalẹ̀ wá. Òye pẹ̀lú ọ̀rọ̀ sọ kalẹ̀ wá. Ọgbọ́n pẹ̀lú òye. Ẹ̀mí òye pẹ̀lú mọ̀. Kó sọ̀kalẹ̀ sórí mi, kó sọ̀kalẹ̀ sáyà mi, kó sọ̀kalẹ̀ síkùn mi, kó sọ̀kalẹ̀ sọ́kàn mi. Béèyàn ò bá lọ́gbọ́n lórí kòròfo ni. Láìsòye nínú àlùwàyà. Láláìsí mọ́ jinlẹ̀, ó dàbí àlejò tó dóríta mẹ́ta tí ò mọbi tó máa yà sí. Ọgbọ́n ìmọ̀ òye tí lọ síwájú fi máa dé. Elédùmarè dákun fi fún mi. Irú ọgbọ́n tó fún King Solomon nínú Bíbélì. Tó fi jẹ́ tẹ́kù bá sọ̀rọ̀, ó ń gbọ́. Tẹ́jà bá fọ̀hún, ó ń gbọ́. Bẹ́yẹ bá ń ké, ó ń gbọ́. Bíjì bá ń jà, sọ ló ti mọ bó ṣe jẹ́. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé.
Ẹ̀hẹ́n, The Same Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta fọ́nìṣọ̀ ìgbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectionals, beds, dining set, asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá fọ́nìṣọ̀ tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè The Same Furniture lórí fóònù wọn 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní fọ́nìṣọ̀ gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ The Same Furniture, 952-212-6527. Distinct Furniture, ìlú létò rẹwà lẹ́lẹ́dùnmarè ń gbé.
La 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 la.
Yerokes of Africa Media Productions, iléeṣẹ́ alukoro tí ń gbé àṣà àti ṣe Yorùbá ga lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà nílé àti lẹ́yìn odi nínú gbogbo tá a wá sí ajé lọ, ẹ má wulẹ̀ mẹ́kàn mọ́ lórí adarí ètò MC tó múnádóko tí mùsèmùsè rẹ̀ sì dá músẹ́músẹ́ láti bá yín darí ètò lórí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. Akínwọnú Ọláyéròkun, the authentic African MC, ní ó bá yín darí ètò ayẹyẹ yín pẹ̀lú ìjìnlẹ̀ èdè Yorùbá tó gbọ̀ngbọ́n, àkànlò ẹwà èdè tó fọgbọ́n yọ, àtẹ̀fẹ̀ tó sòdó, táwọn àlejò yóò sì rẹ́rìn kọ́lálá tí wọ́n sì fílà tó. Onírúurú ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, ẹ kàn sí Heroes of Africa Media Production lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 281-235-4101. Ibikíbi tẹ́ ti fẹ́ ṣayẹyẹ lamẹ́ríkà, ní Canada, London, France, ní Yúróòpù, lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà bó ṣe Iraq àbí Afghanistan, àjọ ń lọ ni. Ẹ̀hẹ́n, Heroes of Africa Media Production, God first, the secret of success. Gbogbo gìtẹ́lẹ́gbèdè bá fọwọ́ bà tó dún ní dún. Ìyàwó dùn lọ́sìngín, ọkọ tún mi gbé. Ọjọ́ náà rí bí àná tí Adéyínká Adéwálé, ọmọ wọn lára Èkìtì, díyàwó Samson Adéwálé, ojúlówó ọmọ wọn níjẹ̀bú Rẹ́mọ, Ìjẹ̀bú lọ́kọ̀ Èkìtì jọ. Ìgbéyàwó jóní tí wàá pọ́dún 10 o, ẹ wá bá wọn yọ̀. Ọjọ́ 21 oṣù kẹta, 21st of March 2015, láyẹyẹ àjọ̀dún ọdún 10 tọkọtaya yóò wáyé ní People's Convention Center, 2710 Irving Boulevard, Irving, Texas. MJA Boutique, àwọn ní ọ̀tá gèlè àti fìlà tá a mú fún 10th wedding anniversary àti royal night tọkọtaya Adéwálé. Ẹ pè MJA Boutique lórí aago 469-774-1194 tàbí 972-544-4829. Aago 8 alẹ́ gẹ́gẹ́ la yóò bẹ̀rẹ̀, tìlù orin àtijọ́ sì sọ̀kalẹ̀ ní rẹbutu. Àwọn olórin ọjọ́ náà ni Jimmy aka Dastain, AKT Àlàyé tó ń bùgá àti Earthquake Alanta láti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bọ̀ wá fijó àtìlù yẹ tọkọtaya Adéwálé sí. Ọba Kírímísì, ọba of Atlanta, Georgia, ní father of the day. On behalf of DNC Radio tó kalẹ̀ sí Dallas lórílẹ̀-èdè Amẹ́ríkà, mo kí tọkọtaya Adéwálé, ẹ kú oríire.
Ó ń ṣe lówùrọ̀. I can't just stop thinking about you, my love.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ Fura, ètò Ẹ Fura ní DNC Radio. Ìlú Dallas lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibẹ̀ lolú iléeṣẹ́ DNC Radio fìkàlẹ̀ sí. Ibẹ̀ náà la wà lónìí lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ Fura, tá a ti mẹ́tò Ẹ Fura wá sétí gbogbo ẹ̀yin ọmọ adarí òun káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Eré gèlè, ìgbádùn ìṣẹ́jú 5, ìjìyà 20 ọdún, ó sì lè já sí ìjìyà ayérayé.
Bọ̀dá eléèsìn ọ̀bà téètéèté tí ń ré lórí dúdú bọ́ sórí ìpupa. Àtọ̀lọ́mọge àtàbílẹ̀kọ ìyàwó níyàwó lílá ní làwùlàwù. Ọmọge ọlọ́mọge àfi tí wọn bá wọ̀ sí kẹ́ẹ̀tì fún lò ní gbìyànjú àti yẹn tí lò ní gbìyànjú àti yẹn tí ń bẹ lábẹ́ aṣọ rẹ̀ wò. Ìwọ àti ọlọ́mọge náà tí wọ́n ń gùn ọ́ bí ẹni Gẹ̀ẹ́sì káàkiri gbó káàkiri káàkiri ayé. Ẹ̀bùn tó lódùmarè fún ọ tó yẹ kó sọ ọ́ dohun èlò ọlọ́lá, ṣé ọ̀wárí tó sọ ọ́ dà láwùjọ? Ó ti sọ ọ́ dẹni yẹpẹrẹ. Sọ morúkọ tí wọ́n ń pè ọ́. Kọ̀mọ́kọ̀ nǹkan àlejò. Ìwọ ni wọ́n fi ń ṣàlejò ọ̀rẹ́ tó wá kí wọn láti Chicago, ọ̀rẹ́ tó wá kí wọn láti Lọ́ńdọ̀nù, ọ̀rẹ́ mi dé láti Ìbàdàn, ó wá kí mi lẹ́kọ̀ọ́. Ó sì kí fóònù rẹ̀ mọ́lẹ̀. Ó pé àní dárúkọ ẹnìkankan lórí ètò Ẹ̀fura. Ó kì fóònù rẹ̀ mọ́lẹ̀. Ó sì pè lágbájá. Ó kì fóònù rẹ̀ mọ́lẹ̀. Ìwọ ni à ń pè. Wọ́n ní ọmọrẹ́ rẹ̀ méjì náà kò mọ́rẹ́ rẹ̀ méjì náà lọ. Wọ́n fẹ́ẹ́ fìyín ṣàlejò. Kẹ́ wá fún ohun èlò ọlọ́lá tọ́lọ́run ọba fi ta yín lọ́rẹ. Kẹ́ wá fi ṣe trade by barter. Òwò lọ́wọ́, ẹ̀yìn ńlẹ̀. Ẹ̀ wá gbà títáyé pọ̀ mọ́ tájà yìí. Tàdégún wọn papọ̀ mọ́ Tàdé ògún lára àwọ̀ nìkan. Ó dìgbà ọba fẹ́ lọ́kọ kò tó mọ̀ wípé ó ti bàdí jẹ́. Ìgbà náà ló tó mọ̀ wípé ìyàwó gbogbo ayé ni ọ́. Máa yín mú ń bẹ̀. Bọ́ bá tiẹ̀ lóògùn tó lóògùn èbó tó sì ń lo kọ́ńdọ́ọ̀mù. Iyì àtẹ̀yẹ tí ń sọnù lára rẹ̀ ńkọ́? Iyì àtẹ̀yẹ tó yẹ kó wà lára rẹ̀, ìwọ tó yẹ kó jẹ́ òun ìlú ọlọ́lá. Ó sì di nǹkan yẹpẹrẹ. Ọ̀sọ́ra rẹ̀ di nǹkan àlejò. Iyì àtẹ̀yẹ ń wá sọnù lára rẹ̀ díẹ̀díẹ̀. Àlùbáríkà ara rẹ̀ wọ́n sì ń bọ̀ dẹ́gbọ̀n rẹ̀. Eré gèlè, ìgbádùn ìṣẹ́jú díẹ̀, ìjìyà ọ̀pọ̀lọpọ̀ ayé, àbámọ̀ ayérayé. Ọkùnrin mi, bóbìnrin mi bá fi ṣe lọ́rọ̀ tiẹ̀ ní báyìí ló fi ṣe ní bí bàbá bùdá rẹ̀ àti ẹ̀mọ́ tá a bá tiẹ̀ pé tẹ́lò àmọ́ tá a bá pé tó bẹ́ẹ̀ mi. Fùkẹ̀fùkẹ̀ lára rẹ̀ ọmọ gbé tí ọmọ mọ́jú táì bí ojú ègbére tó bá ti fojú kọkùnrin kí wọ́n má ti dẹnu àgbèrè kọ́ ni yóò ti já wàhálẹ̀, yóò ti máa kọ fóònù nọ́mbà rẹ̀. Ìṣekúṣe ti wọ̀lẹ́wù.
Bẹ́ẹ̀ sì ni ǹtí ń bẹ lẹ́yìn ọ̀fà, ǹtí ń bẹ lẹ́yìn ẹ̀fà, ó jẹ gbẹ̀ǹdínlógún lọ. Bọ̀dá alákọ̀rí náà tó ṣe wípé àfi tílẹ̀ ọjọ́ kan ò bá mọ́ ni wò ní bá lórí ààbò. Náà ni ó padà bò ọ́ mọ́lẹ̀ bámúbámú bí òkọ rẹ̀ náà ní tí í ṣe. Ilẹ̀ ọjọ́ kan ò ní mọ́ kí wọ́n má bá lórí ààbò. Òun náà ni ó sì padà bètò àrí, ni ó padà bètò oṣù náà rẹ̀ mọ́lẹ̀, ni ó padà borí ayé rẹ̀ mọ́lẹ̀, ni ó padà bòbò rẹ̀ mọ́lẹ̀ bámúbámú bí òkọ rẹ̀. Ewu tí ń bẹ nídìí ìwà panṣágà àti àgbèrè tá a papọ̀ tá a pè ní eré gèlè kì í ṣe kèrémí. Àìlè bójú kúrò lórí ọ̀rọ̀ olóbìnrin dé, àìlè kábẹ́ ẹni níjànú ló sọlé ayé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì di rádaràda. Ló jẹ́ kí ètò ìṣúná ọ̀pọ̀lọpọ̀ ó doríkodò táyé wọ́n sì polúkúmuṣu. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ní tó sì bá àwọn ọmọ alálùbáríkà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, bá a ti ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí, kò sẹ́ni tó lè fi gbésí ayé wọn, tó lè fi tọrọ lọ́wọ́ Ọlọ́run ọba. Tó sì jẹ́ wípé nípasẹ̀ eré gèlè ni wọ́n ti kàgbákò. Nídìí eré gèlè nìjàmbá ti wọnú ayé wọn, lòfó fi ta wọ́n. Elédùmarè ò ní jẹ́ kó jàmbá, òfò ò ní tà wá pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Àtàwa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ẹ Fura ní DSC Radio, àwa ò ní kànjẹ̀gbọ̀n pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọ̀pọ̀lọpọ̀ ló kàgbákò tó sì balẹ̀ ayé wọn jẹ́, tó sì dàlẹ́ ayé wọn rú, tètò ṣùnà wọn sì dorí kodò. Láti jẹ àti mu tó sì padà tó wá dìnira fẹ́ǹ tó ti rí jẹrí. Ọwọ́ títí ń lo òkè tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú ọwọ́ bẹ́ẹ̀ wá ń padà dèrò ẹ̀yìn. Nípasẹ̀ eré gèlè, nípasẹ̀ tí wọ́n fi ojú ara bá wọn lò pọ̀, tí wọ́n pọ̀ mọ́tí, tí wọ́n fi inú oúnjẹ, nígbà wọ́n sì ń rówó gbà lọ́wọ́ rẹ̀ wípé kó má bàa lè yí ń padà. Àìsàn kọ̀mọ̀dé tí dókítà ṣàyẹ̀wò tí wọ́n ò sì rí nǹkan kan nínú àgọ́ ara rẹ̀, níbo lẹ́rù pó ti wá? Lásán lẹ́rù wípé ọwọ́ títí ń rè wájú tó wá padà dèrò ẹ̀yìn. Ọ̀rọ̀ tiẹ̀ ó ti wá dàbí ọ̀rọ̀ ọlọ́gbọ̀ngbọ̀n tó jẹun tó sì yó tán, ọ̀yà yó tán, ó wá fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ níkùn. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ lọ́bọ̀nbọ̀n tó lòde tó sì jẹun tó sì mu tó sì yó tán, Tí wàá ń darí bọ̀ wálé, tí wàá ń kó yànmọ̀yànmọ̀ tọ́lọ́rọ̀ ọ̀rọ̀ ayé òun di ránun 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 ránun. Bí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ti dànù nípasẹ̀ eré gèlè, nípasẹ̀ àìlèkára ẹni níjàánu, nípasẹ̀ àìlèkábẹ́ ẹni níjàánu. Ìgbádùn ìṣẹ́jú 5 sí 10, ìjìyà 20 ọdún, ìjìyà ayérayé, àbámọ̀ àìnílópin. Ògo ẹlòmíì ó sì ti paṣẹ bẹ́ẹ̀ ó sì wọmi. Ìràwọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó sì ti paṣẹ bẹ́ẹ̀ ó sì wọ̀ ọ̀kùn. Bí ti ń bẹ líkì, bẹ́ẹ̀ náà ní bẹ́ ń gbàjà. Bí ti ń bẹ lọ́dọ̀ ọkùnrin, bẹ́ẹ̀ náà ní bẹ lọ́dọ̀ obìnrin. Ewu tó rọ̀ mọ́ eré gèlè ọkọjá fífẹ̀nù sọ. Bàbá ni a máa ròyìn rẹ̀ láti ìgbà tí bẹ̀rẹ̀ ètò títí tí ó fi dàárọ̀ ọ̀la. A sì máa sọ náà ní tá à ní mẹ́nu kúrò níbẹ̀. Bàbá wa ń wí, tá a bá wa ń sọ ní DSC rédíò lórí ètò Ẹ Fura. Ǹtójú ti rí, ǹtẹ́tí ti gbọ́, ńlẹ́nu ń sọ lórí ètò Ẹ Fura. Bàbá mú wá, tá a nà án lẹ̀, tá a gbé kalẹ̀ bílédùá tì ní a gbé kalẹ̀, tá a nà án lẹ̀ bọ́lọ́wọ́n bá ti ní a nà án lẹ̀, tá a yànnàná rẹ̀, tá a pìyàmọ́ rẹ̀, tá a sì pabì, tá a yàbìdún rẹ̀. Ẹ má jà gbọ́ ká gbọ̀n tínú. Ẹ má jà gbọ́ ká fi rẹ́rìn-ín. Ẹ má jà gbọ́ gẹ́gẹ́ bí ẹ̀tàtẹ́mẹ́ǹtì nìkan. Ẹ jà gbọ́ ká ronú lé lórí, ká láròjinlẹ̀ lé lórí, torí pé àròjinlẹ̀ ló bí ẹ fura. Ẹ wá já gbọ́ ká sì fura lé lórí, torí wípé pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, onílé tí ò bá fura, olè ní ó kóru wọn lẹ́rù lọ. Ètò Ẹ Fura kì í ṣètò aláwàdà gẹ́gẹ́ bẹ́mi tí máa wí lọ́pọ̀lọpọ̀ gbà lórí ètò. Ètò Ẹ Fura kì í ṣètò aláwàdà. Ètò tí Elédùà fúnra ara rẹ̀ tó gbé kalẹ̀ pé kó máa kọ́ni lọ́gbọ́n, kó máa lani, kó máa síni létí, k'Elédùà ó sì máa fi lani lóye lètò Ẹ Fura. Gbogbo tá a bá wá mú wá, gbogbo àpẹẹrẹ tá a bá mú wá, gbogbo tá a bá fi síra wa létí, bá a bá sì yiri rẹ̀ lọ́tún, tá a yiri rẹ̀ lósì, bá a bá ti pìyàmọ́ rẹ̀, tá a yànnàná rẹ̀, tá a sì pabì, tá a yàbìdún rẹ̀. Ẹ̀já máa mọ̀ wípé Belédùà tì ní á gbé kalẹ̀, Belédùà tì ní á sọ, bó ti ní á jìrì rẹ̀, ká yànnàná rẹ̀, ká sì pìyàmọ́ rẹ̀ náà là ṣe ń pè, là ṣe ń ṣe gẹ́lẹ́ lórí ètò Ẹ Fura. Torí ọkọjọ́ ọgbọ́n, ọkọjá àmọ̀, ó sì kọjá òye mi atọ́kùn. Kódà ọkọjá làákàyè olóòtú ètò Ẹ Fura. Torí wípé àgbékalẹ̀ Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ni. Ètò Ẹ Fura ní DNC rédíò gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀. Àgbékalẹ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ló gbétò Ẹ Fura kalẹ̀ ní NC Radio. N tá a mú wa lọ́sẹ̀ yìí, tá a yànnàná, tá a fi ń ṣíra wa létí lápàkọ́lé rẹ̀ ní eré gèlè ẹ̀sìn àbómú. Bẹ́sìn ọ̀hún bá tiẹ̀ wá bò ní mú, ṣèbí ìmú ó sì san padà, bí mú bá bó, ìmú á sì san padà. Tó bá wá sì wípé ẹ̀yìn lẹ́sìn ọ̀hún tí wàá rè ní, òwe bẹ́sìn bá dání àátúngùn, irú òwe ọ̀hún yóò wá dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Irú òwe ọ̀hún kò wá ní tọ́sírú ẹnu ẹni bẹ́ẹ̀ mọ́, torí pé ẹni ẹ̀sìn bá dá ládàápa, ẹni ẹ̀sìn bá dá tó sì dá lẹ́yìn, ẹni ẹ̀sìn gbẹlulẹ̀ tó sì sẹ́lẹ̀ ègún ẹ̀yìn, irú ẹni bẹ́ẹ̀ ò ní padà tẹ̀sùn ọ̀hún gùn. Ló jẹ́ àmọ́ sọ wípé ìjímèrè sọ́ọ̀gìgùn kọ́ mọ́ bá gùngì aládìí, ìjímèrè sọ́ọ̀gìgùn kọ́ mọ́ bá gùngì aládìí. Igi súnmọ́ra wọn bí àṣọ olórin kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Igi súnmọ́ra wọn, lọ̀bọ̀ ń ré lórí igi kan sí kejì, lọ̀bọ̀ ń fò lórí igi kan sí kejì. Bí kì ọ̀bá súnmọ́ra wọn, bí jìmèrè bá dánrù rẹ̀ wò, ìgbà ẹ̀yìn ni lágídò ó fi janlẹ̀. Ó sì lè tipasẹ̀ bẹ́ẹ̀ kó dèrò ọ̀run. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé. Ẹni ó bá sì kàn lọ́mọ̀. Àmọ́ béèyàn bá fọ̀rọ̀ ọlọ́rọ̀ tó bá fi ṣàríkọ́gbọ́n, tírú ẹni bẹ́ẹ̀ sì fura tó sì ronú lé lórí ìgbésí ayé irú ẹni bẹ́ẹ̀ á máa yí padà, irú ẹni bẹ́ẹ̀ á sì máa ewu á máa forú ẹni bẹ́ẹ̀ dá. Irú ewu tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ bọ́ sí, irú ewu bẹ́ẹ̀ á sì forú ẹni bẹ́ẹ̀ dá, àbí irú ìgbésẹ̀ tírú ẹni bẹ́ẹ̀ náà tí ń kù lọ́wọ́lọ́wọ́, àbí irú ojú ọ̀nà, irú ìpasẹ̀ tírú èèyàn bẹ́ẹ̀ náà ti ń tọ̀ lọ́wọ́lọ́wọ́ tó wá gbọ́ ti ẹni tó ti tọrú ọ̀nà ọ̀hún, tó sì ti paṣẹ rẹ̀, tó sì rìnrìn àjò àrèmabọ̀, tó ti paṣẹ rẹ̀, tó dágbére fáyé, tó sì ti paṣẹ rẹ̀, tó sì lọ ọ̀run alákejì. Ẹ̀ ń bá wa gbọ́rù nǹkan bẹ́ẹ̀, àwa fìgbésí ayé ẹni ọ̀hún yóò fi sòdiwọ̀n ayé tiẹ̀, yóò sì fìgbésí ayé, yóò sì fọ̀rọ̀ rú ẹni bẹ́ẹ̀, yóò sì fi sàríkọ́gbọ́n. Ṣùgbọ́n ẹni ó bá fọ̀rọ̀ ara rẹ̀ ṣàríkọ́gbọ́n, irú ẹni bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà yóò kíka àbámọ̀ bọnu. Tó bá tiẹ̀ wá lọ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ní second chance bí àṣà àwọn eléèbó, ṣùgbọ́n torí wípé ọ̀rọ̀ ara rẹ̀ ló fi ṣàríkọ́gbọ́n, irú ẹni bẹ́ẹ̀, gbogbo ẹni ó bá fọ̀rọ̀ ara rẹ̀ ṣàríkọ́gbọ́n, irú wọn a máa ti ká àbámọ̀ bọnu. Bàbá mọ̀ ṣe kò ṣe tán ńlọ dàá pọn. Ṣùgbọ́n àwọn ìgbà míì tó wà ń bẹ, àwọn àkókò míì ń bẹ tí àǹfààní etí ẹ̀ wá sí fún èèyàn láti fọ̀rọ̀ ara tiẹ̀ gangan, láti fọ̀rọ̀ ara rẹ̀ pé kó fi ọ̀rọ̀ ara rẹ̀ kó fi ṣàríkọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ńláǹfààní rẹ̀ kì í yọ. Táǹfààní kéèyàn wá fọ̀rọ̀ ara rẹ̀ kó fi ṣàríkọ́gbọ́n tí ó bá yọ, níbo lẹ rò pé yọ yọrí sí? Níbo lẹ rò pé ó ti já sí? Kí sì lẹ rò pé yọ jẹ́ bí irú àtúbọ̀tán irú nǹkan bẹ́ẹ̀ fún ẹni ọ̀hún?
Irú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ẹni tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bàbá mú wá lórí ètò Ẹ̀fúra, àmú wá láti fi fẹnikẹ́ni ṣẹlẹ́yà tàbí láti fi fẹnikẹ́ni ṣe yẹ̀yẹ́, torí wípé ẹ̀dá tí ò tí ì kú, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò kọjá àdánwò. Àmú wá láti ṣẹlẹ́yà ẹnikẹ́ni, a sì mú wá láti tàbùkù ẹnìkankan, ṣùgbọ́n à ń mú wá gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Ọlọ́run Ọba lórí ètò Ẹ̀fúra wípé ká fura lé lórí, ká sì ronú jinlẹ̀ lé lórí. Ìṣẹ̀lẹ̀ báàbí tó ṣẹlẹ̀ láì tí ì tójọ́ mélòó kan lórí ọ̀rọ̀ eré gèlè, lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbómú, ìjímèrè tí ò sọ gígùn, tí jímèrè ẹni ọ̀hún tó sì gungi aládìí, tó sì gbabẹ̀, tó sì lọ́rùn alákejì. Bá a ti ń sọ lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbọ́ pa àṣẹlẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi àti wá ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ sí. Àmọ́ gẹ́gẹ́ bá a ti máa sọ, gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ètò Ẹ̀fúra, àní dákọ̀ ẹnì kankan, kódà àní dákọ̀ bí ó ti ṣẹlẹ̀, àní dákọ̀ pé pàtó ibi ó ti ṣẹlẹ̀ rèé, àní sọ pé stéètì báyìí ló ti ṣẹlẹ̀ àbí síìtì báyìí ló ti ṣẹlẹ̀, àní sọ. Ṣùgbọ́n nǹkan kan sọ ká lè fìdí òkodoro ọ̀rọ̀ ká lè fi múlẹ̀ ìní wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ló ti ṣẹlẹ̀. Àárín àwọn ọmọ Nàìjíríà tá a sì wá ṣàtìpó lórílẹ̀-èdè Nàìjíríà yìí iná ní nǹkan ọ̀hún ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń gbọ́ wà lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti mọ̀ ṣẹlẹ̀ tá a sọ̀rọ̀ rẹ̀ yìí. Ọmọkùnrin ọ̀hún ọlọ́rẹ̀ ṣeré gèlè, ó sì gẹ̀sìn àbómú, ẹ̀sìn àbómú sì dà mọ́lẹ̀, ó sì dà ládàá, ó sì gbà bí ó ti ibi ó gbà wáyé, ibẹ̀ náà ló sì gbà lọ́run alákejì. Ikú a máa pani, àrùn a sì máa ṣe èèyàn. Àmọ́ ìpasẹ̀ wo ni ikú bá wá? Ọ̀nà wo làrùn gbà wọlé? Ló ṣe pàtàkì tó ṣe kókó tó yẹ ká mójútó tó sì yẹ ká fura lé lórí. Ẹ̀sìn àbómú lọmọkùnrin ọ̀hún lọ́rẹ̀ẹ́ kùn nílé àbò, ilé obìnrin ọ̀hún náà ló sì kú lé lórí, ló kú sí. Mo lè gòkè, mo lè sọ, mo lè tàpá, mo lè fọn. Àyè ń pọ̀ pé ẹranko bí erin ò sí nígbó, wọn lẹ́yẹ̀ bí ọ̀kín ò sí lọ́dàn. Àwọn láti gbàgbé wípé ìjọ ọjọ́ kan ń bọ̀ tí fa ọ̀pẹ̀ràn tọ́pẹ̀lẹ́ ọ̀pẹ̀ràn, ìyàwó sì lọ́ta kò sì ní jẹ́ńbẹ̀. Ibo wa ni kú ní ó kàkó wá wà mọ́? Kí ni ó ṣokùnfà kú kálukú wa? Ṣé nta lè yàgò fún ní nǹkan ọ̀hún? Àbí ntí ò tiẹ̀ ṣe é yàgò fún? Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà ikú tí ń pẹ̀dá, àfọwọ́fà ara ẹni àmọ́ kún lọ́pọ̀ jù lọ́pọ̀lọpọ̀ gbà. Ńlọ́jà sọ wípé ikú ń bẹ ní àgbèdè méjì ara obìnrin tí pani tí ò sì ní wí fún yàn. Ìlú Tó ṣókùnkùn tẹ́nìkan ìsì ìtànà wọ̀. Méjì ọ̀ka ni wà ń bẹ̀ ń bẹ̀. Bá kéèké ní ń bẹ̀ ń bẹ̀. Ẹnìkan ò mọ̀. Ẹni àsọ̀rọ̀ rẹ̀ ń. Gbogbo èèyàn ni wọ́n sọ̀rọ̀ rẹ̀. Wọ́n níbi tí ń kò lórí obìnrin kan ní ọmọ àbórí kejì. Wọ́n ló sọ́ǹgì. Ó lágbára. Gbogbo àwọn obìnrin ni wọ́n ròyìn rẹ̀. Wọ́n lọ ọmọ kìíní ọ̀hún ṣe é pọ̀. Ntọ́ máa jẹ́, ó sì pa sọnù. Ẹni ọ̀hún olóbìnrin tí a jọ ń gbé nù lé, ó sì fòbìnrin tí a jọ ń dìjọ́ gbé, tí a jọ ń gbé lápàtìmẹ́ǹtì, ó sì fòbìnrin ọ̀hún lẹ̀, ó sì gbọ́dọ̀ obìnrin míì lọ. Ó dágbére fún òun rèbíṣẹ́, lọ dágbére fún obìnrin tìlé tí a jọ ń gbé, àlè pẹ́ ní ọ̀hún níyàwó rẹ̀. Ṣùgbọ́n wọ́n jọ ń gbé, wọ́n sì jọ ń gbé ìgbésí ayé lọ́kọ̀láya. Ó sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó fi lẹ́lẹ́, ó dágbére pé òun lọ bíṣẹ́, ó sì gbàlé obìnrin míì lọ. Ibẹ̀ sì lọ́lọ́jọ́ débà rí ntọ́ máa jẹ, ntọ́ máa jẹ, ó sì jẹ nǹkan ọ̀hún, ó sì yọ lẹ́nu. Eré gèlè lápapọ̀ lè tá a mú wá lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ̀fura àti sójú òpó lẹ̀ 817 717 5685 lẹ́ẹ̀fì láǹfààní àti pè wọlé. Nọ́mbà tẹ́ fi pè wọlé nù 817 717 5685 ilẹ̀ fi pè wọlé, tẹ́ fi láǹfààní àti bá wa dá sétò Ẹ̀fura. Eré gèlè, ẹ̀sìn àbómú, mo lè gòkè, mo lè sọ, mo lè tàpá, mo lè fọn. Àtòrí dúdú, orí pupa, ìpè ti wọlé, ẹ̀já gbàpè tó wọlé iná. Hello.
Ẹ kú àṣálẹ́ o.
Ó bàbá.
Ẹ̀lẹ́ kú dédé wòyí ní abẹ̀hún o.
Ó àwanu alàgbà Adékúnlé Adéìtẹ́.
Ẹ̀lẹ́ bàbá. Ó dàbí pé olórin kan kọ orin kan nígbà kan tó ní dangerous play, eré gélé. Ó dàbí pé olórin kan kọ. Olórin kan náà tún kọ, dà pé bàbá wa Kollington Àyìnlá ni. Wọ́n ní àfọwọ́fà ní òpè èkúté ilé. Àfọwọ́fà ní òpè èkúté ilé. Nígbà tó jẹun tó yó tán ló ránṣẹ́ pológbò.
Ránṣẹ́ polóńgbò.
Àfọwọ́fà ni ó pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọkùnrin. Torí nínú ní irú eré gélé tèmi rò lọ́kàn yìí, ó fì sọ́dọ̀ àwa ọkùnrin jù. À ń lọ ṣọ́ọ̀ṣì, à ń lọ mọ́ṣáláṣí, à ń relé awo. Ṣùgbọ́n a farabalẹ̀ gbọ́ ohun tí wọ́n ń bá wa sọ ń bẹ̀. Ẹ jẹ́ ká ti bi àwọn onífá kọ́kọ́ wò ná. Àwọn obìnrin kan wà tí wọ́n ń pè wọ́n ní apètẹ̀bí àbí ìyàwó Ifá. Láti ìgbà tí wọ́n bá ti bí wọn ni wọ́n ti máa ń wo àkọsẹ̀jáyé irú àwọn èèyàn bẹ́ẹ̀ pé ẹni yìí, ìyàwó Ifá ni ó jẹ́. Ẹlòmíì wá wà tó jẹ́ pé ó ti wà lákọọ́lẹ̀ rẹ̀ pé ìyàwó Ifá ni ó jẹ́, ṣùgbọ́n torí pé ayé ti dayé ọ̀làjú, kò sẹ́ni tó mọ̀. Ìwọ wá lọ dàyàlàyà pẹ̀lú ìyàwó Ifá. Irú àwọn ẹni yìí láyé ìgbà yẹn, àwọn ni wọ́n mọ̀ ṣàkóso ọjọ́ ọ̀sẹ̀. Ọjọ́ ọ̀sẹ̀ tí mò ń sọ yìí kì í ṣe ọjọ́ Sunday o, ọjọ́ ọ̀sẹ̀ tí wọ́n ń ṣe ọjọ́ Ifá ni o.
Ifá.
Àwọn náà ni wọ́n tún mọ̀ ṣàkóso ìyẹ̀wù. Bí wọ́n bá fẹ́ ṣàṣejẹ fún èèyàn, ṣoògùn fún èèyàn, nǹkan kan báwọn, àwọn ni wọ́n mọ̀ ṣe, torí wọ́n mọ̀ ó yẹ kán máa wà ní ìmọ́tótó, kí wọ́n ò gbọ́dọ̀ fàyàlùyà pẹ̀lú ọkùnrin míì. Ìwọ wá rírú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé n tó ti wà lákọọ́lẹ̀ tiẹ̀ nìyẹn, ṣùgbọ́n tí ò yà sí ìlànà yẹn, ìwọ wá kì í mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní lọ London rẹ̀ bí àṣà Alhaji Kesi, láì gba físà, bó dẹ̀ gba físà gan. Ifá sọ̀rọ̀ lérí irú ẹ̀. Ifá ní ẹni tí ò fẹ́ ni pé ní nígbàyàwó babaláwo, ẹni tí ò fèèyàn pèèyàn nígbàyàwó oníṣègùn, ẹni kẹrù sí kòtò tó ń wá gegele nígbàyàwó awo, adíá fún ògìrì ṣàṣà tó lóun ó gbàyàwó edu. Ó lásìkò wá tó wà yìí ó tẹ́ mẹ́du lọ́ba, ńgbò bá gbàyàwó awo ó máa wo láwo. Bí wọn tiẹ̀ ṣògùn sí èèyàn, èèyàn kàn mọ́ ẹni wọn kàn mọ́ rí i pé ìlànà gbogbo ẹ̀ náà ń dàrú náà ni. Tó bá tún wá jẹ́ nìkan tí ò tún wá bìkítà, kò wá ní tètè múra sọ̀rọ̀ ara rẹ̀ títí tí ó fi bọ́ orí. Bá a bá wọnú Bíbélì, gbogbo wa là ń ka Bíbélì, gbogbo wa la máa ń dáṣà kan pé ká má rí ni Paul wí. Kí nìdí tí Paul fi ní ká má rí? Gbogbo wa là ń dáṣà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde. Inú ìwé Corinthians kìíní, the First Corinthians ló ti jáde, chapter 6.
Wà nínú ọdún àlè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ Ọlọ́run ọmọ pọ̀ sí.
Nínú ẹsẹ̀ yẹn, Paul ń sọ fún àwọn ará Kọ́ríńtì pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ní ara yín ṣe? Ǹjẹ́ èmi a lè mú ẹ̀yà ara Kristi kí èmi kí ó fi ṣe ẹ̀yà ara àgbèrè bí? Ká má rí.
Ká má rí.
Tàbí ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó bá dàpọ̀ mọ́ àgbèrè di ara kan? If téèyàn bá fàyàlàyà ní ti àgbèrè, that moment ẹ ti di ara kan. Bálùbáríkà bá pọ̀ lára ẹnìkan jẹ́ ẹnìkejì lọ, wàláì yóò bọ́ sára ẹnìkejì.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wá ńgbà tó wá ní àlùbáríkà tí ò tí ì tó wọ̀ gan jẹun, ó gbé fún Mrs A, ó yọ̀dọ̀ Mrs B, ó pín díẹ̀ ńbẹ̀, ó yọ̀dọ̀ Mrs C, ó tún pín díẹ̀ ńbẹ̀. Kí ni ó wàá kù tólúwẹ̀ gan ó fi jẹ́ èèyàn? Alukurani náà sọ̀rọ̀, ó parí ọ̀rọ̀. Bisimilahi rahman rahim. Ó ní wàlá takarabu asinnahu kánà fahishitan wasaha sabilan. Ó ní ìbálòpọ̀ ọkùnrin sóbìnrin tí ò bófin mu, ìbálòpọ̀ tí ò bófin mu já sí ẹni tí wọn ò ṣègbéyàwó ara wọn. Ó ní ẹ má sùn mọ́ rárá rárá, torí òun ni géètì àwọn nǹkan bìlísì míì látara ṣìnà. Béèyàn bá ṣe tó bá ti ń dùn mọ́yàn, nǹkan míì kò ní nira fún yàn láti ṣe mọ́. Àsọpẹ́ nìkan ló mọ, àsọpáwa náà mọ́ o, ẹlẹ́ṣẹ̀ ń gbogbo wa, ẹni lẹ̀ mọ́ bàǹbàrà wò, ṣùgbọ́n ìwọ̀n ni nǹkan dùn mọ́. O rọ́mọ eléyìí olójú olójú kò mú kò lọ, orélé ò fẹ́ ṣabalẹ̀, orí tọ̀hún ò fẹ́ ṣabalẹ̀, kí ló dé? Kí ló dé? Àgbèrè jàrábà ẹlòmíì débi pé kò mẹ́bí. Ìyàwó ọ̀rẹ́ lílá ni, ìyàwó láńlọ́ọ̀dù lílá ni. Wọn tiẹ̀ wá mọ̀ nǹkan, wọn tiẹ̀ dá kan mọ̀ sí kan, wọ́n wà mọ̀ ní báwo làwọn ṣe ta tí ò dùn. Ẹ jẹ́ kí wọ́n bí n tó wà nínú ṣòkòtò wọn léèrè ìdí tí wọ́n fi ta tí ò dùn. Ẹ wo àwọn páàdì tí wọ́n yìí fẹ́ ìyàwó, wọn kúkú fipá mẹ́nìkan pé mọ́fẹ́ ìyàwó, ṣùgbọ́n torí kán lè bá àsúnmọ́ lọ́hùn, wọ́n rí i pé kéèyàn mọ́ ní obìnrin lọ́dọ̀, ó fẹ́ẹ́ easy fún èèyàn láti súnmọ́ lọ́hùn jù. Kò dẹ̀ sí rọ́ńbẹ̀ mi gbà bẹ́ẹ̀. Ìwọ tó mọ̀ pé ó lè ṣe rárá orú ẹ̀ lọ fẹ́ yàwó, kì í wá ṣe kó mọ ti ojúlé kan bọ́ sí ojúlé kejì. Àwa mùsùlùmí bàbá ń gbà àwẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lọ́lọ́run Ọlọ́run fún wa níyọ̀ǹda lérí gbogbo ìyàwó wa, ṣùgbọ́n ní àsìkò tá a bá ń gbà àwẹ̀ yẹn, Ọlọ́run ṣe wọ́n léèwọ̀ fún wa ní táìmù yẹn, torí ká lè bá a súnmọ́ lọ́ọ̀ ni. Abẹ̀lẹ̀ǹtẹ̀ ìyàwó téèyàn ò ní nǹkan lórí ẹ̀, ìyàwó oníyàwó ló ń wọ ẹlòmíì ṣáá, oníyàwó tiẹ̀ ńlé, ẹlòmíì ní méjì ńlé, yóò tún mọ fẹ́ wo tẹni tó ní mi ta. Kódà ó ń ba tèèyàn jẹ́ ni. Àìmọye àwọn èèyàn tó ti ba táyé wọn ti tibẹ̀ bàjẹ́.
Wa ẹlòmíì ńgbò bá ti róbìnrin báyìí, kò sí ìlérí tí ò ní lè ṣe. Á wá ṣèlérí kọjá ń tápá ẹ̀ka.
Mọ̀ finú fèrè bí ajá gbé egun.
Ibẹ̀ abẹ́ẹ̀rí òróbìnrin dòrí, yóò mọ yọ́ ni, yóò mọ yọ́ ni bígbà tó rí bá rọrùn. Wọ́n wà janujanu títí àmá ṣe pàkọ́lé fún ẹ, ìyẹn sì ti gbàgbọ́. O mọ àwọn ọ̀rọ̀ wá ní àwọn àǹjọ̀nú, àwọn nǹkan tó ń bẹ́ nìyẹn rìn. Ó wá parọ́ fún ẹni yẹn, wá bínú lásán. Ẹlòmíì, obìnrin mi ò kún ní ṣépè fún ipò kan bínú, ẹlẹ́dàá rẹ̀ náà ti bínú. Ẹlẹ́dàá ẹlòmíì sì le ju tẹlòmíì lọ. Wọ́n wà mọ́ ta, wọ́n á lé títí títí Nàìjíríà, wọ́n á láwọn ò bá, wọ́n ò dá Amẹ́ríkà náà, wọ́n ò tún lé lele náà ni wọ́n ò ní bá. Torí tí wọ́n ti ṣe é lẹ̀ ni, torí ìgbádùn ìṣẹ́jú 5 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wílẹ̀ nǹkan. Kọ́lọ́n kó ṣàánú wa, kó fún wa ní àmójúkúrò. Lóòótọ́ ó bàbá wo àwọn sisi ìwòyí náà bí wọ́n ṣe ń pọ́n gbogbo ẹ̀, pákéjì tí wọ́n fún gbogbo ẹ̀ náà, Ọlọ́run kó ṣàánú ẹ̀dá ni. Ṣùgbọ́n kéèyàn náà wá kóra rẹ̀ ń jánu, kó náà fún ẹnu ara rẹ̀ àti tó wà nù ṣòkòtò rẹ̀, kó fún ní pákéjì náà, kó fọwọ́ síbi tọ́wọ́ gbé. Ọlọ́mọdé àrọ́ràn, ọlọ́mọdé àforíkàlẹ́wù tí ì ṣe tiwa. Ẹ ṣeun bàbá, ó dàárọ̀.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun o. Ẹ ṣe àdúpẹ́ alàgbà Almuftau Adékúnlé Adéìtẹ́ láti Maryland. Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pé àgbàlagbà ní wèrè. Ọ̀rọ̀ ní alàgbà Adékúnlé Adéìtẹ́, ọ̀rọ̀ ní a tún sọ̀kalẹ̀ o. Ewu tí ń bẹ níbi ìfàyàdàyà kì í ṣe kèrémí. Ewu tí ń bẹ níbi kí ọmọ kú lórí dúdú kọ́ ọmọ bọ́ sórí pupa. Gbogbo àlùbáríkà ẹlòmíì ibi tí ó ti gbẹ̀dànù pátápátá nù. Ẹ̀já tó wá wo àrùn tó tún ṣeé ṣe kó tìdí rẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ àrùn abẹ́, àrùn ara tí ń dààmú ọ̀pọ̀lọpọ̀, tí ń bẹ́nu àgọ́ ara ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́lọ́wọ́. Ipasẹ̀ eré gèlè irú wọn ti kóró àrùn bẹ́ẹ̀. Ìyàwó níyàwó, ọkọ lọ́kọ, ọmọ bí tí ń rùn ọmọ, ọmọ bí o ti ń lọ rèé pàdé ọkọ rẹ̀ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì tí wọ́n tiẹ̀ tó wá burú débi wípé kò sí bí wọn ò ti lè ṣe, kò sí bí wọn ò ti lè, tí wọn ò ti lè ṣeré gèlè. Àti nínú ṣọ́ọ̀ṣì àti nínú mọ́ṣáláṣí, láàrin àwọn ọmọ ìjọ, bí tí ń bẹ láàrin àwọn, bí tí ń bẹ láàrin àwọn alákòóso ìjọ, ẹni ń bẹ láàrin àwọn ọmọ ìjọ, ẹni ń bẹ lẹ́nu iṣẹ́. Ẹlòmíì kó tó lè gbà, kó tó lè fóbìnrin ṣẹ́, onígbò bá bóbìnrin ọ̀hún tó bá bá lò pọ̀. Bí ọba bá rú obìnrin bẹ́ẹ̀, tóbìnrin bẹ́ẹ̀ ọba gbéra rẹ̀ lẹ̀, kò ní rí sí ọ̀hún gbà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà ló sì jẹ́ wípé àgọ́ ara wọn ìtẹ́lẹ́dùá fi ta wọ́n lọ́rẹ, ìní wọ́n fi ń wá ìtí wọ́n ń fẹ́. Ìgbàgbọ́ wọn sì ní wípé ní wọ́n gbà tí nǹkan ọ̀hún bá ti wà ńbẹ̀, kò sí ní táwọn ń fẹ́ tí ò ní tà wọ́n lọ, kò sí ní táwọn náwó sí tọ́wọ́ àwọn ò ní tó. Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, àmọ́ àtúbọ̀tán kọ́. Bí olórin kẹtọ́kọrin tó ní. Lójú àdọ́kọ̀kú, ó ní bí kò sí wà léwèléwè ni. Obìnrin mi wà nù mọ́tò, ọ̀pọ̀lọ obìnrin mi ẹ rí nù mọ́tò, yóò jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Ẹ̀mí àgbèrè tí ó ti wọlé wù débi wípé kò tiẹ̀ mójú kọ̀ mọ́ra mọ́.
Bárọ́kùnrin mi tí ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì fẹ̀tòfẹ̀tò ni ó máa wò bí kò sì lásọ wò. Bẹ́ẹ̀ ní bẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà yóò máa dráìfù mọ́tò lọ́wọ́. Akọ̀yìn sí obìnrin mi ni ó máa wò, yóò tẹ̀ ti gbàgbéra pé ìyàwó òun mẹ́lẹ́gbẹ̀ẹ́ òun, akọ̀yìn sí obìnrin mi ni ó máa wò. Wọ́n rọ́wọ́ tán, wọ́n ń wá ìrọ̀wọ́, wọ́n ń tàná wá ìrọ̀wọ́ káàkiri. Ibi ẹlòmíì ọ̀bá gàdé láyé, ibi ẹlòmíì ọ̀bá dé láyé, nípasẹ̀ eré gèlè ìlú ìgbésí ayé wọn kù ló bògo wọn mọ́lẹ̀, ló kórawọ́ wọn mọ́lẹ̀ tí ò jẹ́ wọn débẹ̀. Ilé iṣẹ́ tó yẹ kẹlòmíì ó ti máa ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, kó sì ti la kó sì la àmì kọ́ là ká níbi ilé iṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n nípasẹ̀ ìṣekúṣe, ìpasẹ̀ àgbèrè àti panṣágà tí Bíbélì kan sọ wípé ìríra ni lójú Ọlọ́run ọba, ìpasẹ̀ rẹ̀ nígbésí ayé wọn fi rí rádaràdà lọ́jọ́ òní. Kò sẹ́ńtẹ́lòmí ò kò sí kò sóbìnrin tọkùnrin mi ò lè bá lájọṣepọ̀, kò sóbìnrin tọkùnrin mi tí ò lè bá lájọṣepọ̀. Àwọn kan tiẹ̀ tó wá sí tí wọn ọ̀rọ̀ búkú òun ẹ̀rín. Àwọn kan wọ́n á sì tí wọn lè kára wọn lè ká bẹ́ẹ̀ wọ́n ń jánu. Débi wípé ọmọ bíbí inú wọn ni wọ́n tó máa bá lò pọ̀. Ẹni tí ọba gbọ́rò ń tà rí ń tà sọ yìí, àbẹ́ tí ọba rí irú rẹ̀ rí, yóò máa ṣàjòjì létí irú ẹni bẹ́ẹ̀, yóò máa wò wípé sósì possible sá, impossible bí èbó ni yóò máa fọ impossible. Ojú ọba rí, tètè ọba gbọ́, ẹnu ò ní sọ lórí ètò ìfura. Òkúrí ìyá tàkà sọmọ, ọmọ bíbí inú rẹ̀ ìní ọmọ bá lò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ ni iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ó ní tí à ń fi sùn, oògùn burúkú ni wọ́n ṣe débẹ̀, iṣẹ́ burúkú, iṣẹ́ àwọ̀ burúkú nírú wọn ṣe débẹ̀, májẹ̀mú burúkú nírú wọn bá Sàtáánì dá, májẹ̀mú burúkú nírú wọn bẹ́sù dá lọ́jọ́ wọ́n mọ̀ síbẹ̀. Àmọ́ àwọn kan bẹ̀ tó ṣe wípé kì í ṣe wípé à ń fi ṣoògùn, kì í ṣe wípé wọ́n fi ṣàwúre, kì í ṣe wípé bóyá wọ́n ní múlẹ̀ kan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n nípasẹ̀ àlè mójúkúò, àìlámójúkúò, nípasẹ̀ àìlè kúrẹ̀ ní níjànú ló jẹ́ nǹkan bẹ́ẹ̀ wọnú ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti pàṣẹ bẹ́ẹ̀ wọ́n bá ìgbésí ayé ọmọ wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn nípasẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ ìgbésí ayé tiwọn náà, ọjọ́ iwájú wọn ó sì dàrú pátápátá. Ọjọ́ iwájú wọn ó sì mẹ́rí mọ́ wọn lọ́wọ́. Ntí ò bójú mu, ntí ò ṣe sọ́ta, ọ̀rọ̀ burúkú, ìwà burúkú, ìṣesí tí ìjẹ́ kéèyàn ò ní láárí láyé, ìṣesí tí ìjẹ́ kéèyàn ò rójú rere Ọlọ́run ọba, ìṣesí tó sì wípé ìmọ̀ gbè ní kàbínú Ọlọ́run ọba ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló sì wípé àgbákò tí wọ́n kò lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ abilékọ obìnrin tó wà nílé ọkọ rẹ̀ tó sì tún lọ rèé yọ, tó ń lọ rèé yágbèrè sí lọ rèé yọ panṣágà sí ní bòńkẹ́lẹ́. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ti kàgbákò tí ń dààmú rẹ̀ lágọ̀ọ́ ara gẹ́gẹ́ lákòókò bàbá àti sọ lọ́wọ́lọ́wọ́. Ẹni ọlọ́rìí bá ṣe panṣágà, ẹni ọlọ́rìí bá ṣàgbèrè, kí ló mọ̀ tí irú ẹni bẹ́ẹ̀ fi bọ́ọ̀lù pọ̀? Kí ló mọ̀?
Tírú ẹ̀ níbẹ̀ fàjọ nǹkan àjọṣepọ̀ tó jáde lára ẹ̀ méjèèjì, kí lọ́mọ tó fi ṣe aṣọ tó fi nù, kí lọ́mọ tó fi aṣọ òun ṣe, àǹkàṣífù tó fi nù, tẹ tọ́lẹ́ẹ̀tì rò, ẹ̀yà tó sọ pé tọ́lẹ́ẹ̀tì rò, bébà tó fi nù. Ibo lọmọ tí bébà ọ̀hún, ibo lọmọ tó parí sí? Tó mẹ́lòmíì táìsàn kọ̀mọ̀dé tí fi ń ṣẹ́nu bí ti ń bẹ́ líkì bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ gbàjà. Àti rọ́kùnrin náà tó sì wípé ọlọ́rìí ṣàgbèrè pẹ̀lú bí abilékọ, ó sì lo rọ́bà dáàbòbò, àmọ́ rọ́bà dáàbòbò ọ̀hún tó dà nǹkan ọmọkùnrin rẹ̀ tó dànù rẹ̀, obìnrin ọ̀hún ó sì gbé, ó sì mú nǹkan ọ̀hún, ó sì mú rọ́bà dáàbòbò àti nǹkan ọmọkùnrin rẹ̀, ó sì ta kókó ta kókó ta kókó etí aṣọ ń bò ní mú un rè tọ́ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ nírú rẹ̀ sì ti ṣẹlẹ̀ sí tí ò tiẹ̀ mọ̀, tí ò tiẹ̀ rí. Ìgbésí ayé wọn á sì dojúrú, ètò ọrọ̀ ajé wọn á sì polúkúmuṣu. Wọ́n wàá máa ṣe é ṣe é ṣe kò ní bọ́ ojú rẹ̀. Gẹ́gẹ́ bí alàgbà Adékúnlé Adéìtẹ́ ti sọ, ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀ níbẹ̀ yóò lé lé lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní bá a, yóò tó lórílẹ̀‐èdè Amẹ́ríkà, yóò dé Lọ́ndọ̀nù, yóò dé Canada, yóò dé Australia, yóò dé gbogbo ibi ọba tó lọ, yóò tún ta ta ta, kò tún ní tú fúnrú ẹ̀ níbẹ̀. Níbo ló mọ̀ tó ti kàgbákò èrè gèlè ẹ̀sìn àbómú làpapọ̀ lè tá a mú wa lọ́sẹ̀ yìí lórí ètò ẹ̀fúra. Ẹ̀jẹ̀ ń dókè lọ́nà nílé àgọ́dọ̀, ẹ̀jẹ̀ ń dẹ́ka polówó ọjà, ẹ̀jẹ̀ ń dẹ́ka polówó ọjà wa náà. Nípa padà dé ká tó wá nànà rẹ̀ síwájú díẹ̀.
Ẹ̀hẹ́n, The Same Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta fọ́nítọ̀ àgbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectionals, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá fọ́nìṣọ̀ tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn, 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 952-212-6527. Distinct Furniture, ìlú létò rẹwà lẹ́lẹ́dùnmarè ń gbé.
La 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 la. Kìkìkìtì kìtìkìtì kìràkìtà kìràkìtà kìtìkìtì kìtìkìtì kìràkìtà kìràkìtà orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ má jẹ́ tàràkà kí n tó jẹun. Kìtìkìtì kìtìkìtì kìràkìtà kìràkìtà kìtìkìtì kìtìkìtì kìràkìtà kìràkìtà orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ má jẹ́ tàràkà kí n tó jẹun.
Rògbòdìyàn Ìlera yìí papọ̀ jù mọ́ wí. Rògbòdìyàn ìlera yìí papọ̀ jù mọ́ wí. Ogun ni wá, ogun lẹ́yìn ló máa yé ṣòro. Ọ̀rọ̀ Olúwa mi kò ní ṣàlàyé má ṣe. Ara o, ẹ jẹ́ ká hùwà rere o. Kìtìkìtì kìtìkìtì, kìràkìtà kìràkìtà, kìtìkìtì kìtìkìtì, kìràkìtà kìràkìtà. Orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ ò má jẹ́ tàràkà kí tó jẹun.
Yerokes of Africa Media Productions, iléeṣẹ́ alukoro tí ń gbé àṣà àti ṣe Yorùbá ga lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà nílé àti lẹ́yìn odi nínú gbogbo tá a wá sí ajé lọ, ẹ má wulẹ̀ mẹ́kàn mọ́ lórí adarí ètò MC tó múnádóko tí mùsèmùsè rẹ̀ sì dá músẹ́músẹ́ láti bá yín darí ètò lórí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. Akínwọnú Ọláyéròkun, the authentic African MC, ní ó bá yín darí ètò ayẹyẹ yín pẹ̀lú ìjìnlẹ̀ èdè Yorùbá tó gbọngbọ́n, àkànlò ẹwà èdè tó fọgbọ́n yọ, àtẹ̀fẹ̀ tó sòdó, táwọn àlejò yóò sì rẹ́rìn kọ́lálá tí wọ́n sì fílà tó. Onírúurú ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, ẹ kàn sí Heroes of Africa Media Production lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 281-235-4101. Ibikíbi tẹ́ ti fẹ́ ṣayẹyẹ lamẹ́ríkà, ní Canada, London, France, ní Yúróòpù, lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà bó ṣe Iraq àbí Afghanistan, àjọ ń lọ ni. Ẹ̀hẹ́n, Heroes of Africa Media Production, God first, the secret of success. Gbogbo gìtẹ́lẹ́gbèdè bá fọwọ́ bà tó dún ní dún. Ìyàwó dùn lọ́sìngín, ọkọ tún mi gbé. Ọjọ́ náà rí bí àná tí Adéyínká Adéwálé, ọmọ wọn lára Èkìtì, díyàwó Samson Adéwálé, ojúlówó ọmọ wọn níjẹ̀bú Rẹ́mọ, Ìjẹ̀bú lọ́kọ̀ Èkìtì jọ. Ìgbéyàwó jóni tí wàá pọ́dún 10 o, ẹ wá bá wọn yọ̀. Ọjọ́ 21 oṣù kẹta, 21st of March 2015, láyẹyẹ àjọ̀dún ọdún 10 tọkọtaya yóò wáyé ní People's Convention Center, 2710 Irving Boulevard, Irving, Texas. MJA Boutique, àwọn ní ọ̀tá gèlè àti fìlà tá a mú fún 10th wedding anniversary àti royal night tọkọtaya Adéwálé. Ẹ pè MJA Boutique lórí aago 469-774-1194 tàbí 972-544-4829. Aago 8 alẹ́ gẹ́gẹ́ la yóò bẹ̀rẹ̀, tìlù orin àtijọ́ sì sọ̀kalẹ̀ ní rẹbutu. Àwọn olórin ọjọ́ náà ni Jimmy aka Dastain, AKT Àlàyé tó ń bùgá àti Earthquake Alanta láti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bọ̀ wá fijó àtìlù yẹ tọkọtaya Adéwálé sí. Ọba Kírímísì, Ọba of Atlanta, Georgia, ní father of the day. On behalf of DNC Radio tó kalẹ̀ sí Dallas lórílẹ̀-èdè Amẹ́ríkà, mo kí tọkọtaya Adéwálé, ẹ kú oríire.
Ó ń ṣe lówùrọ̀. I can't just stop thinking about you, my love.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ Fura. Kìtìkìtì kìtìkìtì, kìràkìtà kìràkìtà. Pa pa pa.
Wìtì kín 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 kánrin. Ẹni ó bá ṣe wàràwàrà jayé, irú wọn náà sáré padà lọ sájùlé ọ̀run ni. Ẹni ó bá jayé wàràwàrà tọ́lá mi ní kọ́tánkọ́tán tájà lámi, irú wọn yóò sì sáré padà náà ní sọ́run alákejì. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ayọ̀ ní pààyàn, ìbànújẹ́ kì í sábà pààyàn, ìbànújẹ́ ìsábà pààyàn lọ́pọ̀lọpọ̀ ọgbà, ayọ̀ ní pààyàn, ayọ̀ pọ̀rọ̀ ìnárọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn alákejì. Mo fẹ́ jayé, mo fẹ́ ṣe fàájì, mo ń gbádùn ara mi, mo ń gbádùn ẹ̀mí mi. Èmi lọkọ Sisi Ológe. Gbogbo èèyàn ní ròyìn mi pé mo mọ̀ ọ́n ṣe. Ọ̀wá lórí ró lórí lóògùn ọmọ èké tí ń lórí lóògùn, tí ń lórí lóògùn èbó láti fi gbéra. Láìsí wípé bóyá ó ti dàgbà lágbà débi wípé nǹkan ọmọkùnrin rẹ̀ wá ṣiṣẹ́ mọ́. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ ń lọ rè lóògùn ìbò àfẹ́dàkọ̀ oògùn kankan lórí ètò kó má bàa dàbí ẹ̀pá àbáyàn polówó, má bàa dàbí ìpolówó ọjà lórí ètò ẹ̀fura. À ń lọ rè lóògùn torí pé kò lè ṣe mẹ́ta, kò lè ṣe mẹ́rin, kómi ọ̀hún ó lè bá ọ̀gbà, kó lè bá ọ̀gbà kó lè gbà ọlọ́gàá. Ìpàǹpara rẹ̀ olóhùn pàjá. Ẹni ọba wa torí ògbìn kú, ẹni ọba wa torí wípé kóbìn ó lè gbà lọ́gàá, kóbìn ó lè mà lọ́kùnrin, kí wọ́n lè pè lọ́kùnrin mẹ́ta, tó wá sí tí ọ̀yẹ́ ó sì tó sì ń tó kọjá agbára rẹ̀, tó sọ tó lọ rèé sí tó kọjá àlera rẹ̀, tó wá ti pàṣẹ bẹ́ẹ̀ tó sì tàtẹ́rù ń pa tó sì gbọ̀nà ọ̀run lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kódà obìnrin tó ti torí rẹ̀ ń kú bí olórin kan tó kọ, ó ní ẹni tó Alhaji Sikiru Ayinde kọ́ lọ́wọ́n délẹ̀ fún bàbá wọn. Ọlẹ́ni ó torí ẹ̀ lẹ̀ kú, ó ní yóò rí rògbòdọ̀ ọ̀hún, ẹgbẹ̀rún ẹlẹ̀ yóò sì kọjá níbi tó bá kú sí, wọn ó tún tọ̀ sórí sàárè rẹ̀. Ntọ́ wá ti torí rẹ̀ kú, nǹkan ọ̀hún wá dà lọ́jọ́ òní. Ntọ́ ti torí rẹ̀ tó fi ṣera rẹ̀ léṣe, ntọ́ ti torí rẹ̀ tó fi ré lẹ́yìn. Ibo wà ní nǹkan ọ̀hún wà lọ́jọ́ òní, ó ti di tẹni ẹlẹ́ni. Torí wípé ẹni ọba ti kú, ẹni tí ẹ ti tán. Àlàyé ó sì máa ṣàyé lọ. Ìjímèrè sọ gígùn kọ́ mọ́ bá gùngì aládìí, eré gèlè, ẹ̀sìn àbómú lápapọ̀lẹ́ ń ta àgbéyẹ̀wò lọ́sẹ̀ yìí lórí ètò ẹ̀fura. Ẹ̀jẹ̀ àfura o, ìfura lóògùn àgbà, ìfura sì làgbà oògùn. Torí wípé pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, onílé tí ò bá fura, olè ó kó lẹ́rù lọ.
Ẹ̀jẹ̀ jìmèrè wa, ẹ̀jẹ̀ jìmèrè wa, ẹ̀jẹ̀ sọ gígùn kọ́ mọ́ bá a gbòógì aládìí. Ẹ̀jẹ̀ àsọ̀ṣe. Ẹ̀jẹ̀ kábẹ́ wà níjànú. Àtàwọ̀ ọkùnrin, àtẹ̀yẹ obìnrin. Ẹ̀jẹ̀ á tẹ́rù ara wa pa. Ẹ̀jẹ̀ á mọ́rọ̀ lọ́rọ̀ ká fi ṣàríkọ́gbọ́n. Ẹ̀jẹ̀ á mọ́rọ̀ lọ́rọ̀ ká fi ṣèbáàbù ara, ká fi ṣèbáàbù ara tíá, ká fi ṣẹ̀jọ́ ayé tíá, ká sì yí padà. Oòrùn tó kù lókè ó sì tásọ̀ ọgbẹ. Torí ẹni àbá wí fún Ọlọ́run ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún kílédùmarè ó jẹ́ ó gbà. Àwí ìfẹ́ àfọ̀gbà ìní òpèlè ń pè jọ́sí. Ẹ̀jẹ̀ á sọ̀ṣe. Èrè gèlè tá à ń ṣe, ẹ̀jẹ̀ á sọ̀rọ̀ èrè gèlè ọ̀hún, ẹ̀jẹ̀ á sọ̀ṣe. Kò sẹ́ńtọ́ mọ́ àwa tá à ń ṣètò, kì í ṣe páwa náà mọ́, kì í sì ṣe pa àjángẹ́lì. Àfi ń ṣíra wa létí, àfi ń kọ́ra wa lọ́gbọ́n, àfi ń gbàrà wa níyànjú kélédùn òun lè bá a fi kó sì fi là wá lóye lórí ètò Ẹ̀fúra. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ńlẹ̀tò Ẹ̀fúra ní DNC rédíò yóò tàbára lé, yóò tàbára oko. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà pàpà, kò sẹ́ni tí ò ní tàbá o. Ọ̀tàbẹ́mi àtọ́kùn ètò Ẹ̀fúra, ọ̀tàbólóòtú mi, ó sì tàbá ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ẹ̀fúra náà. Bàbá wa sọ, tá a bá wa gbọ́, tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀hún tó sì ta sí àlá, ẹ̀ má jẹ́ á fi ṣèbínú, ẹ̀ jẹ́ á nùnú ká sì tún bẹ̀ ṣe ni. Torí wípé ọgbọ́n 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 ńlò gbogbo nífi ń kọ́ni. Ẹ má jọ̀rọ̀ ọwọ́ wá dàbí ọ̀rọ̀ àgétí ajá tètè rẹ̀ gé tán tó wá ṣẹ̀ṣẹ̀ lọ rèé fọ̀bẹ pamọ́. Ọ̀bẹ ti ṣe tí ó ṣe ná, ètí ajá sì ti gé ná. Ẹ má jọ̀rọ̀ ọwọ́ dàbí ọ̀rọ̀ àgétí ajá. Ẹ má jà fọ̀rọ̀ ara wa, ẹ má jà fi ṣàríkọ́gbọ́n ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni ìní ẹ̀ já fi ṣàríkọ́gbọ́n. Ẹ wá jẹ́ gbègbèsè ayé táwọn èèyàn ó fi fìgbésí ayé tiwa tí wọ́n ó fi ṣàwòkọ́ṣe rere. Ẹ jẹ́ àfúrá o. Ìfura lóògùn àgbà. Pàǹsá fura, pàǹsá jáná, àjà fura, àjà jìn, onílé tí ọ̀pá fura, olè ó kò lẹ́rù lọ. Àti wá lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ̀fúra. A sì ti gbára wa níyànjú. Àti gbẹ̀ǹtẹ́lẹ́dùà ní a gbé wá, àti gbé kalẹ̀ bó ti ní a gbé kalẹ̀. Ntọ́ba aláwùrábí tó ní a fi síra wa létí àti yànnàná rẹ̀ bó ti ní a fi síra wa létí. Ntọ́ba ṣẹ̀dá tó ní a pìyàmọ́ lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ̀fúra àti pìyàmọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Elédùà ti ní a pìyàmọ́ rẹ̀. Eré gèlè tá a pàkọ́lé tá a mú wá lọ́sẹ̀ yìí lórí ètò Ẹ̀fúra àti pàbí, a sì ti yàbìdún rẹ̀.
Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run Ọba. Alhaji Kẹ́sì Badru lólóòtú ètò Ẹ̀fúra ní DNC Radio. Èmi Olúwaṣèyí Akínwọ̀nú Ọláyéròkun, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ lójúde Olúyọ̀lé, èmi náà látọ́kùn ètò Ẹ̀fúra. Títí ìjọ mẹ́jọ tá a tún pàdé pẹ̀lú àkọ́tún ètò Ẹ̀fúra ní DNC Radio. Títí ìjọ mẹ́jọ tá a tún pàdé lórí ètò Ẹ̀fúra ní DNC Radio. Ilé òní lé wa, ọ̀nà òní nà wá, torí pé igi kì í dá lóko kó pàrà lé, àjà òní jẹ́ kó pèrò ọ̀nà. Pípẹ́ ìlọ́mọ́wú pẹ́ nílé àárọ̀, àwọ̀ fọwọ́ pawú, á sì fèrègì jóbi. Kéwékéwé ò ní káwọn èwe tiwa lọ, ṣàgbàṣàgbà ò sì ní ṣàwa àgbà. Àṣàkú àwòdì àrùn kò ní kó wa lọ́mọ lọ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo dìde fún ó tún dìjọ́ mẹ́jọ.
Ilé mádélé mi o. Ilé mádélé mi o. Ilé mádélé mi o. Ilé mádélé mi o. Àjò lè dòdò kó dídẹ má rí wò ó. Kò sí bó ṣe lè jẹ́, ajá ó padà já o.